Aláró Ventures, káàbọ̀. Ó yá, ẹ bá mi ká lọ, ẹ jẹ́ ká jọ dé iléeṣẹ́ kan. Iléeṣẹ́ ọ̀hún, ìlú Ifọ̀ nípínlẹ̀ Ògùn ló kalẹ̀ sí. Aláró Ventures náà ń jẹ́. Aláṣẹ àti olùdarí wọn, Fatai Ọlárẹ̀wájú Lawal. Àwọn ọlọ́mọ ojú ìlẹ́jà building materials tó jójúlówó, importer and exporter and general contractor. Òtítọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run òun ni wọ́n fi ń báwọn oníbàárà wọn lò. Àwọn nǹkan tí wọ́n ń tà lọ́dọ̀ wọn: aluminium sheet, top products, iron rod, asbestos cement, iron and wooden doors. Bó jẹ́ tilẹ̀ yìí tàbí tòkè òkun. Roofing sheet wọn yìí jò rárá, bẹ́ẹ̀ ni kì í dí pẹ́ta. Ooru mú nínú ilé, ìyẹn ò sí lọ́rọ̀ asbestos wọn. Àwọn contractors àtàwọn onílé àkọ́gbé tó dá building materials tó jójúlówó mọ̀, wọn ò fi iléeṣẹ́ wọn ṣeré rárá. Bó jẹ́ lẹ́yọ̀lẹ́yọ̀ tàbí bundle bundle, iléeṣẹ́ wọn ò mú ẹ̀yìn. Ẹ̀ kàn sí wọn ní Ìbùkún Olúwa Sawmill, opposite Ifọ̀ Police Station, along Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀, Ogun State. Ẹ̀lú wọn 08029035213 tàbí 08039413623 àti 07051095159. Aláró Ventures, ẹ̀yin gangan lọ̀gá àgbà.